Ní last class ní orí Fibonacci, a ṣàlàyé bí a ṣe lè lo Fibonacci. A sọ fún wa wípé Fibonacci jẹ́ irinṣẹ́ tó jẹ́ pé a máa ń lò láti ná ọjà. Tí a bá fẹ́ ra ọjà, tí wọ́n bá pe ọjà fún wa ní oye tí ó wọ́n tàbí tí ọjà ti lọ sí òkè jù, bóyá fún àpẹẹrẹ a dé inú ọjà, a wá fẹ́ ra ọjà, a wá rí i pé oye tí wọ́n pe ọjà yẹn fún wa, bóyá ó ti rìnrìn àjò láti ní àti bóyá 1,000 lọ sí bí 3,000 fún àpẹẹrẹ, tí bí bá jẹ́ bí 1,000 ní orí chart wa, bóyá ₦1,000 ní. Now, ọjà yẹn ti rìn ní àti 1,000, ó ti lọ sí bí 3,000, bí 3,000, right? Now, a sọ fún wa pé kò dáa ká máa rà ní ìrà ọ̀wọ́n. Àwọn nǹkan tí a máa wá ni pé a máa wá bí a ṣe máa nájà yẹn. Àwọn nǹkan tí a máa fi mọ èèyàn tí ó mọ̀ bí wọ́n ṣe ń trade nìyẹn. Tí wọ́n bá pe ọjà ní oye kan tàbí oye báyìí nínú ọjà, àṣèyàn tó ní ìmọ̀, tó ní òye nípa trading, a gbọ́dọ̀ rà ní oye yẹn. A gbọ́dọ̀ wá bí a ṣe máa ṣe kíni, bí a ṣe máa ná ọjà yẹn wá sí oye tí ó kéré ju oye tí wọ́n ń tà lọ. Now, ara àwọn irinṣẹ́ tí a lè lò fún ìná tàbí a fẹ́ ná ọjà ní Fibonacci. Fibonacci máa ràn wá lọ́wọ́ láti mọ ibi tó jẹ́ pé àwọn tí ó wà nínú ọjà yẹn, níbi tí wọ́n ti fẹ́ máa wá oore ọ̀fẹ́ láti rà nínú ọjà. Now, Fibonacci máa gbé jáde fún wa. Àwa wo àwọn levels, àwọn oye tó jẹ́ pé àwọn tí ó ń ta ọjà wọ́n á fẹ́ ta àti àwọn tó fẹ́ rà wọ́n á fẹ́ rà nínú ọjà. Àwọn kan tí a máa ń lo Fibonacci fún nìyẹn. Ní kíláàsì tí ó kọjá, a ṣàlàyé bí a ṣe lè lo Fibonacci nínú ọjà tí owó ẹ̀ tí ó ń lọ sí òkè, ìyẹn bullish market structure. A sọ wípé tí ọjà bá ń lọ sí òkè bẹ́lẹ̀, a máa rí àwọn òkè tó ga ju òkè lọ, a tún máa rí abẹ́ tó ga ju abẹ́ lọ, ìyẹn higher highs, higher lows, higher highs, higher lows. Now, báwo ni a wá ṣe lè mọ̀ pé bóyá bíbí ni ọjà ti fẹ́ tẹ̀síwájú tàbí ọjà ní wá sí ìsàlẹ̀ sí? A sọ wípé ara àwọn irinṣẹ́ tí a lè lò ní pé ká lo Fibonacci. Tí a bá fi Fibonacci sí orí chart wa tá a fà ní àti abẹ́ lọ sí òkè, a sọ fún wa pé àti ibi tí a ti bẹ̀rẹ̀ ní 1, ibi tí ó parí sí ní 0. Now, tí 1 wa bá wà ní abẹ́, tí 0 wa bá wà ní òkè, ìyẹn túmọ̀ sí pé a fẹ́ fi Fibonacci wa, a fẹ́ fi ná ọjà tí owó ẹ̀ tí ó ń lọ sí òkè, ìyẹn nínú bullish market structure. Now, tí a bá ti wá fa Fibonacci sí orí chart wa, ó máa fi hàn wá àwọn levels tó jẹ́ pé àwọn tí ó fẹ́ rà tí wọ́n á máa ná ọjà sí, àwọn level tó jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ sí ní àti rà. A ṣàlàyé fún wa pé àwọn level mẹ́ta ni ká máa ṣọ́. A sọ fún wa pé àbọ̀ oye tí wọ́n ń ta ọjà yẹn, ìyẹn 0.5 tàbí 50%. A tún sọ fún wa pé level tá a tún lè wá tún ní 0.618 tàbí 0.786. A ṣàlàyé fún wa bí a ṣe lè sọ àwọn decimal number yìí sí percentage. Fún àpẹẹrẹ, tí a bá fẹ́ lo 0.5, a lè yí sí 50%. Tí a bá fẹ́ lo 0.618, a lè yí sí 61.8%. Tí a bá fẹ́ lo 0.786%, 0.786, a lè yí sí 78.6%. A sọ fún wa pé ìkọ̀ọ̀kan náà ni eléyìí tó bá wù yín ni ẹ lè lò. Now, a fún wa níṣẹ́ àmúlọlé ní kíláàsì tí a ṣe tán. A ti submit àwọn iṣẹ́ àmúlọlé tí a fún wa. Inú wa dùn, a rí pé a ti mọ̀ kan tí à ń sọ nípa bí a ṣe ń lo Fibonacci láti ṣe níná rírà nínú ọjà tí ó ń lọ sí òkè, ìyẹn bullish market structure. Ní kíláàsì tí èní, ìyẹn tí ó ń ṣe apá kejì Fibonacci trading strategy, àwa máa tẹ̀síwájú bí a ṣe lè lo Fibonacci láti ṣe títà nínú ọjà tí ó ń lọ sí ìsàlẹ̀. Ìyẹn ọjà tí ó ń lọ sí ìsàlẹ̀, a máa rí pé ìsàlẹ̀ a máa jìn sí, òkè a máa kúrú sí, ìsàlẹ̀ a máa jìn sí, òkè a máa kúrú sí. Ìyẹn ni à ń pè ní lower low, low high, lower low, low high. Báwo ni a ṣe lè mọ̀ pé àwọn òkè tí ó wà níbí ni ọjà ti fẹ́ yí padà? Báwo la ṣe lè mọ àsìkò tí ọjà fẹ́ ṣe kíni, tí ó fẹ́ yí padà ní òkè tí ó wà níbí àti òkè tí ó wà níbí? Ní ara àwọn irinṣẹ́ tí a máa lò láti lè máa ṣe àtúpalẹ̀, láti lè máa mọ ibi tó jẹ́ pé a ti máa tà ní oye tí ó pọ̀ ju oye tó kéré lọ ní Fibonacci. Ẹ má ṣe gbàgbé, gẹ́gẹ́ bí a ṣe sọ ní kíláàsì tí ó kọjá, a sọ wípé tí ọjà bá ń lọ sí òkè, a máa ní òkè tó ga sí àti abẹ́ tó ga sí, òkè tí ó ga sí àti abẹ́ tó ga sí. Ìyẹn ni à ń pè ní higher high, higher low. A dẹ̀ sọ fún wa wípé tí ọjà bá ti lọ sí oye tó wọ́n, fún àpẹẹrẹ, ọjà rìn ní àti ₦1,000.
Ìgbà tó wá rìn ní àti ₦1,000, ó wá lọ síbi ₦3,000. A sọ fún wa pé kò dáa kí a máa rà á ní òye yẹn torí pé ó ti wọ́n jù, torí pé tí ọjà bá lọ já wá sílẹ̀, ó máa pa wá ní ara. Báwo ni a wá ṣe lè ní èrè tó pọ̀? À ná ọjà yẹn wá sísàlẹ̀. A lè ná ọjà yẹn wá sísàlẹ̀ síbi 1,500 tàbí bí 1,200. Jẹ́ ká sọ wípé fún àpẹẹrẹ, a ná síbi 1,200. Tá a bá rà á níbi 1,200, ìyẹn túmọ̀ sí pé a máa ní oore ọ̀fẹ́ láti jẹ èrè tí ó pọ̀. Now, jẹ́ ká wá wò pé èèyàn tí ó rà ní 3,000 bí, ìgbà tọ́jà yẹn tó bá ti ń ṣègbè wá sísàlẹ̀, a máa pàdánù owó. Eléyìí gan lè lè jáde nínú ọjà. Ìyẹn túmọ̀ sí pé ọjà lè hit stop loss ẹ̀. Ṣùgbọ́n àwa tí a fi Fibonacci, tá a ṣe sùúrù, tá a ná ọjà wá sísàlẹ̀, tọ́jà wá sí 1,200, ìyẹn túmọ̀ sí pé ewu tó wà ní ọjà yìí fún wa ó máa kéré, ewu yẹn ti dínkù. Bẹ́ẹ̀ náà ni pé tí ọjà bá ti ń lọ sí òkè, a máa tètè jèrè ju ẹni tí ó rà ní oye tí ó wọ́n, ìyẹn 3,000. Now, tí a bá fẹ́ wá tà náà ńkọ́? Now, tí a bá fẹ́ wá tà nínú ọjà tó ń lọ ìsàlẹ̀, a máa ríra wa gẹ́gẹ́ bí èèyàn tí ó ń ta ọjà. Ní ọjà tó ń lọ sí òkè, a ríra wa gẹ́gẹ́ bí èèyàn tó fẹ́ ra ọjà. Now, èèyàn tó bá fẹ́ ra ọjà, a fẹ́ ra ọjà ní oye tó cheap, ìyẹn oye tí ó kéré tí ó wọ́n. Now, àwa tí a bá fẹ́ wá ta ọjà, a fẹ́ ta ọjà ní oye tí ó pọ̀ so that ká lè jẹ èrè tí ó pọ̀. Torí pé fún àpẹẹrẹ, jẹ́ ká sọ wípé a ra ọjà ní ibi tí wọ́n ti ń ṣe, ẹ jẹ́ ká sọ pé ibi tí wọ́n ti ń ṣe aṣọ ni a ti ra aṣọ tí a fẹ́ máa tà, tá fẹ́ a ṣí business. Now, àwa lọ sí factory, àwa ra aṣọ, gbogbo aṣọ tá a rà, ₦1,000 ni a rà. Now, àwa rí i pé ọjà yẹn já wá sí ìsàlẹ̀. Ṣé a fẹ́ tà ní oye tó dínkù tàbí oye tó kéré ju 1,000? Rárá, a ní fẹ́ tà ní oye tó kéré ju 1,000. A máa wá bí ọjà ṣe lọ sí òkè tí a lè jẹ èrè. Ṣùgbọ́n tá a bá wo ọjà tó ń lọ sí ìsàlẹ̀, tí ọjà bá ń lọ sí ìsàlẹ̀, a sọ fún wa pé òkè ẹ̀ a máa kúrú sí ti àtẹ̀yìnwá lọ. Fún àpẹẹrẹ, òkè tó wà níbí ó máa ga ju eléyìí tí ó wà níbí. Ìyẹn túmọ̀ sí pé òkè ẹlẹ́ẹ̀kejì tó wà níbí kò ní ga tó ti alákọ̀ọ́kọ́ tó wà níbí. Ìyẹn túmọ̀ sí pé òkè ẹlẹ́ẹ̀kejì ó máa kúrú sí ti alákọ̀ọ́kọ́. Tá bá tún wá wo òkè ẹlẹ́kẹta, òkè ẹlẹ́kẹta máa ṣe kí ni? Ó máa kúrú sí òkè ẹlẹ́ẹ̀kejì àti òkè ìkíní. Ìyẹn túmọ̀ sí pé àwọn òkè wọ̀nyí, wọn ò gbúdọ̀ bára wọn mu tàbí kán kọjá ara wọn lọ sí òkè, ṣùgbọ́n wọ́n gbúdọ̀ máa kúrú síra wọn. Àwọn abẹ́ wọ̀nyí náà, wọ́n máa ṣe kí ni? Wọ́n máa jìn sí ni. Wọ́n máa rí bí odò tí ó jìn ju odò lọ. Wọ́n máa jìn sí, wọ́n máa lọ sí ìsàlẹ̀. Náà tá bá ti ń rí àwọn àwòrán bí eléyìí, eléyìí sọ fún wa pé ọjà tí owó ẹ̀ ń lọ sí ìsàlẹ̀. Now, àpẹẹrẹ tí a lè ṣe tàbí àfiwé tí a lè ṣe tó lè jẹ́ kó yé wa dáadáa ni pé ní ká sọ wípé fún àpẹẹrẹ, ẹ ká padà sí àwọn àwòrán tó wà níbí. A máa sáré yí eléyìí kúrò ńbẹ̀ ká lè rí. Now, ẹ ká sọ pé fún àpẹẹrẹ, wọ́n ń ta ọjà níbí níbi 5,000, 5,000 ni wọ́n ń ta ọjà níbí. Now, ìgbà tí ọjà yẹn tó wá tó wẹ̀ wá dínkù ní àti 5,000, ó wá lọ sí ìsàlẹ̀. Now, 5,000 ni wọ́n ń ta ọjà níbí, owó ẹ̀ wá lọ sí ìsàlẹ̀. Náà ìgbà tí owó ẹ̀ débí tó débi 4,000, a wá wò wípé ọjà yìí tí a bá tà ní 4,000 kò ní fi bẹ́ẹ̀ pé wa, kò ní fi bẹ́ẹ̀ pé wa, torí pé oye tí a ra ọjà yìí ní àti factory, ₦1,000 ni, ₦1,000 ní a ra ọjà yìí ní àti iléeṣẹ́ tán ti ṣe. Ẹ ká sọ pé bóyá a ra bí bàtà ní ọwọ́ rẹ̀ wá tàbí ní factory, a ra bàtà yẹn ní ₦1,000. Oye tí a ra bàtà yẹn ní 1,000. Now, ọjà yẹn wá wọ́n, ó wá lọ sí òkè sí 5,000. Àwa ń tà ní 5,000 bí èrè wa ń pọ̀, yẹn túmọ̀ sí pé à ń rí èrè 4,000. Ṣùgbọ́n ní òjijì, ọjà yẹn kàn déédéé wá wá sísàlẹ̀, ọjà yẹn wá lose value. A wá rí i pé ọjà yẹn wá ń cheap sí lójijì, ó kàn cheap lọ 4,000. A wá wò pé ah, ó ṣeé ṣe ní ọjọ́ iwájú kí ọjà yẹn kó sì gbé owó lé lórí, tàbí tí a bá tajà yìí ní 4,000 kò fi bẹ́ẹ̀ pé wa. Ìjẹ́ ó ní bí a ṣe lè jẹ́ kí ọjà yìí kó wá síbi 4,500, tàbí ṣó ṣeé ṣe kí ọjà yìí kó wá síbi 4,500 láti lè ní èrè tó pọ̀? Instead tá a bá fi máa tà ní 4,000 yẹn, 4,000, ṣé a lè ta ní 4,500 ní, ìyẹn 4,500? Now, àwọn irinṣẹ́ tí a lè lò láti wá bí a ṣe lè sún ọjà yìí sókè tàbí láti lè wá bí a ṣe lè ná ọjà yìí sókè kó lè fún wa ní owó tó pọ̀ ju 4,000 ní pé ká lò Fibonacci. Yẹn túmọ̀ sí pé tọ́jà yìí bá lọ síbi 4,500, tá a bá tà ní 4,500, ìyẹn túmọ̀ sí pé a máa jẹ èrè kọjá Èèyàn tó ta ọjà ẹ̀ ní 4,000 ní ìsàlẹ̀ ń bí. So bí a ṣe máa lo Fibonacci ní inú ọjà tó ń lọ ìsàlẹ̀ nìyẹn. Jẹ́ ká tó wá tẹ̀síwájú, jẹ́ ká sọ wípé ní àti 4,500, ọjà ẹ̀ tó wá lọ sí 3,000 níbí. A tún wá wò pé, ah, tá bá ta ọjà yìí ní 3,000, ìyẹn ò fi bẹ́ẹ̀ pé wa. Ǹjẹ́ a lè rí àwọn ìdí tàbí ó ṣeé ṣe kí ọjà yìí kó lọ síbi 3,500? Ara àwọn irinṣẹ́ tí a tún lè lò ní pé ká tún lo Fibonacci, tàbí ṣó ṣeé ṣe gan kí ọjà yìí kó tẹ̀ lọ fara kan ₦4,000 tí ó wà níbí? Ṣó ṣeé ṣe, tàbí ṣó ṣeé ṣe gan kó lọ síbi 4,200? Ara àwọn irinṣẹ́ tá a máa lò ní pé ká lo Fibonacci. Ìyẹn túmọ̀ sí pé tí ọjà yìí bá lọ síbi bí 4,000 bí 200 níbí, tí a bá tà, ìyẹn túmọ̀ sí pé a máa rí èrè kọjá èèyàn tí ó ta tiẹ̀ ní 3,000 bí. Àwọn nǹkan tí Fibonacci máa ń ṣe nínú ọjà tó ń lọ sísàlẹ̀ nìyẹn. Now, tí a bá fẹ́ wá lo Fibonacci nínú ọjà tó ń lọ sísàlẹ̀, báwo ni a ṣe máa lò? Now, a ti mọ̀ bí ọjà ṣe máa ń rìnrìn àjò lọ sísàlẹ̀. Fún àpẹẹrẹ, àwòrán tí a ní níbí ní ọjà tó ń lọ sí òkè. Ní kíláàsì tó kọjá, a sọ fún wa wípé tí a bá fẹ́ lo Fibonacci, à wá ìsàlẹ̀ tó wà ní abẹ́ àti òkè tó ga jù. À wá fa Fibonacci wa ní àti abẹ́ lọ sí òkè. À wá ìsàlẹ̀ tí ó jìn jù, à wá òkè tí ó ga jù, à wá fa Fibonacci wa ní àti abẹ́ lọ sí òkè. Báyìí báyìí ni a ṣe máa fa Fibonacci wa lọ. Fún àpẹẹrẹ, nínú ọjà tó ń lọ sí òkè, tá a bá fẹ́ fa Fibonacci wa ní àti abẹ́ bíi lọ sí òkè tó ga jù ń bí, a máa fa Fibonacci wa ní àti abẹ́ ń bí, a fà lọ sí òkè ń bí. Ṣe rí báyìí pé 0.5 ló jẹ́ kí ọjà yìí kó tẹ̀síwájú nínú ọjà yìí? Ó wà ní àárín 0.5 àti 0.68. Ṣe bó ṣe lọ sí òkè? Ìyẹn túmọ̀ sí pé àwọn tí ó rà ń bí, wọ́n pàdánù; àwọn tó rà ń bí, wọ́n jèrè rẹpẹtẹ. Now, bí a ṣe máa lò nínú ọjà tó ń lọ sí òkè ní, a sọ fún wa pé nírú ọjà tí ó wà níbi tó ń lọ ségesège tí ọ̀rọ̀ ara ẹ̀ òye, a sọ wípé a lè lo Fibonacci nítorí pé ọjà yìí ń lọ ní sideways market structure. Fún ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ tí wo market structure tí a ṣe, fídíò tí a ṣe, wà bẹ fídíò yìí láti lè tẹ̀síwájú, láti lè lọ wo fídíò yẹn. Báyìí, ẹ ká wo ọjà tó jẹ́ pé ó jẹ́ ìdàkejì ọjà tó ń lọ sí òkè. Ìyẹn túmọ̀ sí pé ọjà tí ó ń bọ̀ ní ìsàlẹ̀. Báwo ni a ṣe lè lo Fibonacci nínú ọjà tí ó ń bọ̀ ní ìsàlẹ̀? Tọ́jà bá ń bọ̀ ní ìsàlẹ̀, àwọn àwòrán tí a máa rí ni pé ọjà á máa bọ̀ bẹ́lẹ̀, á lọ sí òkè díẹ̀, á wá sí ìsàlẹ̀, á lọ sí òkè díẹ̀, á wá sí ìsàlẹ̀. Ọjà tó ń lọ sí òkè ni. Báwo ni a ṣe lè lo Fibonacci wa nínú ọjà tó ń lọ sí òkè? Tá a bá fẹ́ lo Fibonacci wa, à á bẹ̀rẹ̀ ní àti low high tí ó wà níbí, à á fà lọ sí lower low. Àwa máa fi wábi tó jẹ́ pé ọjà ti máa fẹ́ ṣe títà ní àárín àwọn ibi tí ó wà níbí. Ìyẹn túmọ̀ sí wípé, fún àpẹẹrẹ, tá a bá fẹ́ tà nínú ọjà tó ń lọ sí ìsàlẹ̀ níbí, à á fa Fibonacci wa ní àti òkè níbí, à á fà wá sí ìsàlẹ̀ níbí. Náà mo dẹ̀ sọ fún wa wípé kí ló di pé a máa fa Fibonacci wa, ó ní àwọn kọ̀ọ̀kan tí a máa rí. Kò ṣe pé akànyìndé máa fa Fibonacci. Ń sọ fún wa pé Fibonacci, a ní àwọn level tí a máa lò. Fún àpẹẹrẹ, gẹ́gẹ́ bí àwòrán tí ẹ wò ń bí, mo sọ fún yín pé a ní 0.786, a tún ní 0.618, a tún ní 0.5 tó jẹ́ half, one sí zero. Ìyẹn túmọ̀ sí pé ìrìn àjò ní àti one dé ìsàlẹ̀ ń bí, àbọ̀ ẹ̀ ni ó wà ní àárín, ìyẹn ní 0.5. Náà tá bá sún sí òkè sí ní 0.618, tá bá sún sí òkè sí ní 0.786, tá bá sún dé òkè pátápátá yẹn níbi tí ọjà yẹn tàbí tí ìrìn àjò ẹ̀ tó ti bẹ̀rẹ̀ kó tó di pé ó ń bọ̀ ní ìsàlẹ̀. Now, gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún wa, mo ní pé tí a bá fẹ́ lo Fibonacci wa, a máa make sure tàbí a máa rí wípé kí tó di pé a fa Fibonacci wa, a máa rí pé ọjà ó ti ṣe kí ni, ó ti wá sí ìsàlẹ̀ ní àti ibi one yìí, ó ti dé bí zero ń bí. Tó bá ti wá ń yíbọ̀ ní òkè tí ó fara kan 0.0 0.382 wa, a lè wá fi Fibonacci wa sílẹ̀ ká fà á. Ìyẹn túmọ̀ sí pé ó ṣeé ṣe kí ọjà yìí kó sì sún sókè. Náà kò kí wá ń ṣe wípé ká kàn rí pé ọjà rìn ní àti ibi one yìí kó wá síbi zero yìí, ká wá rí pé ọjà kan yí padà, ká sáré fi Fibonacci sí. Irọ́ ò, kò rí bẹ́ẹ̀. À á jẹ́ kó rìn dáadáa débi 0.382, tàbí a kàn tí ẹ lè fà á sílẹ̀. Tó bá ti rí dé 0.382, a mọ̀ pé yes, ó possible kí ọjà yìí kó sì sún sí òkè sí, torí pé ó ti retrace dé 0.382.
Tó fi lè jẹ́ ká mọ̀ wípé ó ṣeé ṣe kí a lo irinṣẹ́ Fibonacci ní orí chart wa. Ìyẹn wá sọ fún wa pé kò kàn ṣe pé kí ọjà kó kàn máa rìn lọ bí kó máa rìn lọ bí eléyìí, ká máa dáfẹ́ Fibonacci trade. Irọ́, at least ó gbúdọ̀ rìn bí eléyìí, kó wá bí eléyìí, ká sọ pé yes, ọjà yìí ti ṣe kí ni, ó ti retrace, ó ti ní ìsúnsínú tó jọ ojú. Fún àpẹẹrẹ, ìsúnsínú tó wà níbí kò jọ ojú, ṣùgbọ́n eléyìí tí ó wà níbí ó jọ ojú dáadáa. Ara ìdí tá a fi sọ wípé a lè lo 0.382 wa, ká máa lò ó láti wo ìsúnsínú tàbí retracement tó jọ ojú nínú ọjà. Now, jẹ́ ká tẹ̀síwájú. So ìyẹn túmọ̀ sí pé tí ọjà bá ti ń lọ sí ìsàlẹ̀, tó rìn bí eléyìí, tó dé bí ta ti mọ̀ pé ìsàlẹ̀ ni, tó tún rìn bí eléyìí. Now, tí ọjà yìí bá wá ń bọ̀ ní, báwo la ṣe lè mọ̀ pé ibi ló ti máa dúró, tàbí bí ló ti máa dúró, tàbí bí ló ti máa dúró? Ara àwọn irinṣẹ́ tí a máa lò ní pé ká fi kí ni, ká lo Fibonacci wa. Ìyẹn túmọ̀ sí pé níbí báyìí, tá bá fa Fibonacci wa sísàlẹ̀ níbí, a máa rí pé ọjà yìí kò ti ṣe kí ni, kò tí dé 0.382. Yẹn túmọ̀ sí pé Fibonacci yóò tí wúlò, a ti lè lò, tàbí a kàn lè fi sílẹ̀ ká kàn máa wò. Now, tó bá ṣe ń rìn sí òkè, tó rìn sí òkè, tó bá ti lè fara kan bí dẹ́n, a lè wá fi Fibonacci wá sílẹ̀ pé yes, ọjà ṣe kí ni, ó ti ní ìsún sínú tí a ń pè ní retracement. Tó bá ti wá ń sún sínú, tó dé ààbọ̀ ìrìn àjò tí ọjà rìn ní àti òkè lower high wá ń bí dé lower low wá ń bí, àti wá mọ̀ pé yes, ọjà ti dé ààbọ̀ ìrìn àjò tó rìn ní àti point A wá sí point B. Ìyẹn túmọ̀ sí pé tí ọjà bá wà níbi 5,000, ẹ ká sọ pé ọjà wà níbi $6,000 ń bí. Fún àpẹẹrẹ, ọjà wà níbi $6,000 ní òkè ń bí, $6,000 ní ọjà ń bí, tàbí ₦6,000 ní níbí ní òkè ń bí. Now, ìgbà tó wá rìn láti 6,000 dé ìsàlẹ̀ ń bí, ó wá jẹ́ ₦3,000 tàbí bóyá $3,000. Ìyẹn ń ṣeé ṣe pẹ̀lú account tí a bá ń trade, but ó dáa ká máa trade ní dọ́là. Náà ká sọ wípé ọjà rìn láti 6,000 dé 3,000. Náà tá a bá fẹ́ wá wo ààbọ̀ 6,000 sí 3,000, ààbọ̀ ẹ̀ ní ó wà níbí. Ìyẹn túmọ̀ sí pé ààbọ̀ 6,000 sí 3,000 túmọ̀ sí pé tá a bá fi ààbọ̀ sí bí, ó máa jẹ́ bí máa jẹ́ 4,500. 4,500 ní ààbọ̀ níbí máa jẹ́. Ìyẹn túmọ̀ sí pé ìgbà tí ọjà rìn ní àti bíi sí 0.5, ó ti wọ́n sí pẹ̀lú 1,500. Ìyẹn túmọ̀ sí pé 4,500. Tó bá tún wá rìn sí ní àbọ̀ sí, tá bá fi 1,500 mọ́ 4,500, á di 6,000. Ìyẹn túmọ̀ sí pé ní àti 3,000 bí dé 0.5 tí ó wà ń bí, 1,500 ní. Náà tó bá tún wá rìn ní àti 0.5 yẹn lọ sókè, tá bá fi 1,500 mọ́ 4,500 tó wà ń bí, á jẹ́ 6,000. Tá bá fi 1,500 mọ́ 3,000 tó wà ń bí ní àárín bí, á jẹ́ 4,500. Tá bá tó wá fi 1,500 mọ́ 4,500 tó wà ní àárín bí mọ́ òkè, á jẹ́ 6,000. Eléyìí sọ fún wa pé ààbọ̀ ìrìn àjò ní 0.5. Now, nǹkan tí 0.618 wá sọ fún wa ní pé tá bá tún ṣe sùúrù tàbí tá bá rí àwọn ìdí tó jẹ́ pé ó ṣeé ṣe kí ọjà kó rìn wá sí 0.618, eléyìí tá fi máa tà ní 4,500, ó ṣeé ṣe ká máa tà níbi 4,800 tàbí bí 4,900. Tá bá tó wá ṣe sùúrù tọ́jà yẹn lọ síbi 0.786, ó ṣeé ṣe ká máa tajà yẹn ní 5,000 tàbí bí 5,200. Ìkan tí Fibonacci ń sọ fún wa nínú ọjà yìí ní. Now, ìkan tó wá ṣẹlẹ̀ ni pé kò kàn ṣe pé ọjà kan máa dé 0.5, a kàn máa wá láti tà, a kàn máa sọ pé ó yá, 0.5 ló ti máa tà, tàbí 0.618 ní àti máa tà, tàbí 0.786 ní àti máa tà. Ó ní àwọn nǹkan tí a máa rò papọ̀ tá máa fi máa ṣe ìpinnu bóyá 0.5 ni ó máa move, tàbí 0.68 ni ó ti máa pàdánù lílọ tún lọ sí òkè, tàbí 0.5. Torí nígbà míì ọjà lè dé 0.5, kó tẹ̀síwájú, kó lọ sí 0.6, kó tẹ̀síwájú. Ìgbà míì gan ọjà lè dé 0.5, ká rò pé bóyá ọjà yìí ti fẹ́ yí padà, kó máa yí padà bọ̀ díẹ̀, kó kàn tún tẹ̀síwájú lójijì, kó lọ sí 0.6. Ìyẹn túmọ̀ sí pé ẹni tí ó bá fi stop loss ẹ̀ síbí, market yẹn ti máa hit it out. Bóyá a tún wọlé 0.618, ọjà tó tẹ̀síwájú, ó tún lọ 0.786, ó ṣe wá sísàlẹ̀. Eléyìí la fi sọ pé a gbúdọ̀ máa ṣọ́ra. Kò kàn ṣe pé kí ọjà dé 0.5 tàbí 0.618 tàbí 0.786 ká kàn máa sell. Irọ́, kò rí bẹ́ẹ̀. Ó ní àwọn nǹkan tí a máa rò papọ̀ tí a fi máa ṣe ìpinnu. Lára àwọn nǹkan tá a máa rò papọ̀ ní support and resistance. Fún àpẹẹrẹ, tẹ́ bá wo market tó wà níbí, ẹ máa rí i pé a ní abẹ́ kan bí tí ọjà tí ó fọ́ ń bí lọ sí ìsàlẹ̀. Now, kó tó di pé ọjà fọ́ bí yìí, Bíbí support ni, torí pé ọjà yí lé àti bí ó yí lọ sí òkè débí. Now, fún ìdí tí a ti rí pé ọjà ti yí ní àti bíbí lọ sí òkè, ní sọ fún wa pé níbí ó ní okun àtagbára fún àwọn tí ó fẹ́ rà. Ìdí tí àwọn èèyàn fi sún ọjà ní àti bí lọ sí òkè nìyẹn. Náà ilé wa ń sọ wípé ní ọjọ́ iwájú, tí ọjà bá ń padà bọ̀ ń bí, ó ṣeé ṣe kí ọjà kó ṣe kí ni, kó yí padà. Ṣùgbọ́n gbà tí ọjà débí, ọjà yí padà, ọjà fọ́. Ìyẹn tó wá sọ fún wa pé tí ọjà bá tó wá ń bọ̀ lọ́jọ́ iwájú lọ sí òkè, ó ṣeé ṣe kí ọjà kó lo bí gẹ́gẹ́ bí retest, ìyẹn break of support and retest as a resistance. Now, tẹ́ bá wo level tó wà ní báyìí, ẹ máa rí pé level yẹn ó bọ́ síbi 0.618. Now, eléyìí sọ fún wa pé ìdí tí ó wà ní 0.618 ó ní agbára ju ìdí tí ó wà ní 0.5, pé 0.5 méjì àti máa tà. Now, ara àwọn nǹkan tá a máa ń wò nìyẹn. Túmọ̀ sí pé èèyàn tó bá fẹ́ tà ní 0.5 báyìí, ó ṣeé ṣe tàbí pé ó máa pàdánù trade yìí ó high gidi gan, torí pé 0.618 ó ní àwọn level kan tó yẹ pé ó ní okun àtagbára láti lè rí ìdí fún títà. Ṣùgbọ́n nígbà míì, tó bá yẹ pé a wà ní market ni, tá a rí pé bóyá bí 0.5 wa ni ó ní ìdí ní fún títà. Fún àpẹẹrẹ, ká sọ wípé ọjà yìí, ìsàlẹ̀ ń bì ni ó dé tó fara sí 0.5. Ẹ máa rí pé 0.5 ni ó dé. Now, tí kan bá rí ibi eléyìí nínú ọjà, ó ṣeé ṣe kí 0.5 kó jẹ́ ibi tó yẹ pé ọjà ti máa tà wá sí ìsàlẹ̀. Now, tó bá jẹ́ bí 0.618 ni, ó ṣeé ṣe kí ọjà kó ṣe kí ni, kó lọ sí 0.68. Ìgbà míì náà, ó lè jẹ́ 0.786 ní break yẹn ti ṣẹlẹ̀, ó ṣeé ṣe náà kí ọjà kó ṣe kí ni, kó lọ sí 0.768 kó tà. Ara àwọn nǹkan tí a máa wá kiri ní, a ní àwọn ìdí lóríṣiríṣi tó yẹ pé àwọn concept àti dé. Nígbà míì náà, ọjà lè má lo retest nìkan, kó lọ lo order block, fair value gap tàbí chart patterns tí ó wà ní òkè. A sì máa ṣàlàyé nípa àwọn ilé lọ́jọ́ iwájú. Nígbà míì náà, ọjà náà ó lè débi 0.7186 yìí náà, kó lọ sí òkè, kó lọ sí òkè díẹ̀ sí pé a máa tẹ̀síwájú lọ sí ìsàlẹ̀, tàbí nígbà míì ó tẹ̀lé lọ́gbọ̀n kó lọ hit stop loss wa. Ara ìdí ta fi ní pé ká máa lo stop loss nìyẹn, torí pé kò sí àmì ìdánilójú pé trade ta fẹ́ wọ̀ yìí o, dídán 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 ó gbúdọ̀ lọ ní winning tàbí gbúdọ̀ lọ gẹ́gẹ́ bí a ṣe pèrò. Nígbà míì, ọjà lè má lọ gẹ́gẹ́ bí a ṣe pèrò, kó lọ against wa. Báwo ni a ṣe lè bóra wa? Báwo la ṣe lè dáàbò bóra wa tó jẹ́ pé gbogbo owó tí a ní, a ní pàdánù? Ara àwọn ọ̀nà tí a fi lè dáàbò bóra wa ni pé ká lo stop loss, ká má ṣe fi oye tó jẹ́ pé ó máa kọjá agbára wa lọ tá bá pàdánù, tàbí tó máa jẹ́ kí a ní ìrẹ̀wẹ̀sì tàbí kí ìrẹ̀wẹ̀sì wọlé. Ìyẹn túmọ̀ sí pé owó tá bá mọ̀ pa lè pàdánù tó jẹ́ pé kò ní sí ẹ bá a gbé lọ sí hospital o, ẹ bá a dá mi lórí o, ó ti dákú ni o, tàbí owó ilé, tàbí owó business, tàbí owó school ọmọ, ẹ má yẹ ká lò ó. Ẹ ká lo owó tẹ́ a mọ̀ pé a ní agbára, a ní ọkàn tó jẹ́ pé tó bá pàdánù, pàdánù kankan ní ṣe wá. Now, ó ní àwọn èròjà tí a máa lò lóríṣiríṣi láti máa ṣèpinnu. Kò kàn ṣe break and retest nìkan, ó pọ̀ lóríṣiríṣi. Fún àpẹẹrẹ, ẹ ká tó sọ wípé nínú ọjà yìí, a rí pé ìgbà tí ọjà tó ṣe kíni, tí ó tẹ̀síwájú wá sí ìsàlẹ̀ nínú ọjà tó ń lọ sí ìsàlẹ̀. Fún àpẹẹrẹ, ọjà ń wá belé yìí, ó wá belé yìí, ó wá belé yìí, ó wá belé yìí. Now, àwọn àbò tó yẹ pé ọjà ti máa ṣe kíni, tó ti máa lọ sí ìsàlẹ̀, ṣùgbọ́n a mọ̀ bóyá ọjà máa yí ń bí yìí. A wá fa Fibonacci wa ní àti òkè ń bí wá sí ìsàlẹ̀ ń bí. Now, a wá rí pé level yìí, ẹ ká sọ pé bóyá level yìí wà ní 0.5. Now, a wá rí pé level yìí ń bí, ọjà ò respect yẹ. Bóyá ìgbà tí ọjà débi, ọjà fún wa ní bullish candle, bearish candlestick tó yẹ ká rí. Ọjà fún wa ní bullish candlestick yìí sọ fún wa pé àti reason àti máa sell ń bí. Fún àwọn tó yẹ pé àti mọ bullish candlestick, bearish candlestick pattern, àwọn candlestick tó máa sọ fún wa pé àsìkò láti ṣèpinnu ti yá tàbí àsìkò láti ṣe rírà tàbí títà ti yá, ẹ lọ wo àwọn fídíò tá a ṣe lórí ẹ̀. Fún àpẹẹrẹ, tí ọjà bá dé 0.5, ara nǹkan tó yẹ ká máa rí ni bíi shooting star, bíi bearish engulfing candlestick, a lè rí something like bí dark cloud, a lè rí bí something like bí bearish reversal bar. So ara àwọn candlestick tá a fẹ́ máa rí bí nìyẹn. A tún lè rí bí something like bí evening star. Àwọn candlestick ń sọ fún wa pé ó ṣeé ṣe kí sell kó ṣe kí ni, kó wáyé nínú ọjà ṣẹ́rí. Now, tí a bá rí àwọn candlestick wọ̀nyí níbí, yẹn sọ fún wa pé 0.5 kò tí fún wa nídìí láti tà.
Tó bá lọ sí òkè sí 0.618, tá a bá ń rí àwọn candlestick táyà ń bí yìí, ní sọ fún wa pé ó ṣeéṣe kí ó tà. Tí ó bá jáde náà, tó bá lọ sí òkè náà, tó bá rí àwọn candlestick wọ̀nyí ní 0.78, yẹn ṣeéṣe pé ibi ló ti fẹ́ tà. Ó tún ní àwọn kọ̀mítà tó máa ń wá tó yẹ pé a sì ń ṣe lọ́wọ́ bíi chart pattern. Fún àpẹẹrẹ, tọjà bá dé 0.5, tàbí kan bíi double top, ó ṣeéṣe kó tà. Tàbí tó bá lọ síbi 0.618, ta níbi double top, tàbí bóyá 0.786 ni ó lọ, ta ti rí double top, ó yẹ ṣe kí double top yìí kó ṣe kí ni, kó bá wa tà ní àti rubí wá ìsàlẹ̀. Tàbí tó bá jáde níbí, kó yẹ pé ìdí tó máa fi tà nìyẹn. Ara àwọn ìdí tí ó lè jẹ́ kí ọjà lọ sí ìsàlẹ̀ nìyẹn. Àwọn ìdí wọ̀nyí pọ̀ lóríṣiríṣi, ṣùgbọ́n lẹ́sẹẹsẹ la máa wọnú ẹ̀ lọ. Ṣùgbọ́n a ti ní àǹfààní tàbí orí ọ̀fẹ́ láti wọnú ẹ̀ báyìí, torí pé ó sì ní àwọn topic tó yẹ ká gbéyẹ̀wò, tó yẹ ká mọ̀ lóde pé a máa tẹ̀síwájú. Tá bá ti wá parí Fibonacci yìí, a tún wá padà lọ sórí chart pattern. A continue ìrìn àjò wa ní orí chart pattern, bí a ṣe ń lo àwọn double top, àwọn double bottom, torí nígbà míì ọjà lè má lo àwọn candlestick pattern táyà sí bíi pé fún reason láti sell tàbí buy. Ó lè jẹ́ chart pattern ni ó fẹ́ lò. A tún wá gbé chart pattern yẹ̀wò dáadáa. À á wo bí a ṣe lè máa lo chart pattern láti ṣèpinnu nínú ọjà tí a bá rí candlestick pattern. Ṣùgbọ́n lórí pé a máa wọbẹ̀ yẹn, a ní láti mọ Fibonacci, torí pé Fibonacci la máa fi mọ àwọn level tí a máa wá nínú ọjà. Tá bá ti wá ṣe àwọn chart pattern tán, a tún wá lọ sórí àwọn advanced market structure, àwọn advanced concept bíi liquidity, ìyẹn ọ̀nà tí ọjà fi ń gba agbára láti rìn. A lọ síbi àwọn order block, ibi tó jẹ́ pé àwọn tó ní owó tó jọjú nínú ọjà tí ń wọlé. A tún wá lọ sínú bí fair value gap, níbi tí a fi máa mọ̀ wípé ọjà ń sáré, kò dúró da ẹnì kankan. A máa wo àwọn concept nínú àwọn advanced classes wa, ṣùgbọ́n báyìí a gbọ́dọ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ibi tí ó ti kéré, torí pé tá a bá fẹ́ gungi ọ̀pẹ, a ní bẹ̀rẹ̀ ní àtòkè, a bẹ̀rẹ̀ ní àti abẹ́ ni. Báyìí a tún wá lọ wo àwọn ọjà tó ń lọ sísàlẹ̀. Kò kọ́ sí pé kákan yàwòrán síbí nìkan, ká máa sọ fún wa pé ẹ fa Fibonacci yín láti òkè ń bí, ẹ fà lọ sísàlẹ̀. Ẹ ká lọ wo real market condition, chart price movement, ká lọ wò bí a ṣe fa Fibonacci wa. Báyìí tá a ti mọ̀ bá ṣe ń fa Fibonacci wa ní ọjà tó ń lọ sísàlẹ̀, ẹ ká lọ wá ọjà tó ń lọ sí ìsàlẹ̀, ká lọ fà á, ká wá wò bóyá a ti gbà á tàbí a ti mọ̀. Fún àpẹẹrẹ, tẹ bá ọjà tó wà ń bí, ẹ máa rí i pé ní àti òkè ń bí, ọjà ṣe kí ni, ó fọ́ level tó wà ń bí, ó wá ṣe kí ni, ó wá sí ìsàlẹ̀ ń bí. Now, tá bá fa Fibonacci ń bí, tá bá di Fibonacci wá sí bí, ẹ má ṣe gbàgbé pé a gbúdọ̀ rí pé ọjà tí ó dé bí, ó gbúdọ̀ dé 0.318. Tí ó bá dé bẹ̀ yẹn, túbọ̀ sí pé Fibonacci ò tí ì ṣe é lò nínú ọjà yìí. Ẹ ká fà ká wò ní àti bíi one lọ sí ìsàlẹ̀ ń bí, ṣó dé 0.38? Ó dé bẹ̀ yẹn, túmọ̀ sí pé a lè Fibonacci wá síbẹ̀. Ṣùgbọ́n ibi nìkan ni Fibonacci wá dé, àbí ibi nìkan ni ọjà dé tí ọjà ṣe kí ni, tó ti ṣègbè lọ sí ìsàlẹ̀ yẹn. Túmọ̀ sí pé bí ọjà yẹn ṣe tà ń bí kò fara mọ́ strategy tàbí concept Fibonacci, kò fara mọ́ concept Fibonacci. Tó bá yẹ pé ó fara mọ́ concept Fibonacci ni, ó yẹ kó sì lọ sí òkè bí 0.5 tàbí 0.618 tàbí 0.786. Ìyẹn túmọ̀ sí pé strategy tó lọ ń bí kò fara mọ́ Fibonacci, strategy míì ni ó gbé jáde. Strategy pọ̀ lóríṣiríṣi, ṣùgbọ́n lẹ́sẹẹsẹ la máa wọnú ẹ̀. Fún àpẹẹrẹ, strategy tá à ń kọ́ báyìí ni Fibonacci. Nígbà míì Fibonacci lè má ṣiṣẹ́, nígbà míì ó lè ṣiṣẹ́. Tí ò bá ṣiṣẹ́, báwo la ṣe máa ṣe pinnu? Àwọn strategy pọ̀ lóríṣiríṣi tá a sì máa gbé yẹ̀wò. Ẹ̀yin tẹ́ bá fẹ́ mọ àwọn strategy yẹn, ẹ lè wo link tó wà lábẹ́ fídíò yìí láti darapọ̀ mọ́ wa láì bẹ̀rẹ̀ ètò ẹ̀kọ́ yín. Now, ẹ ká lọ sínú market tó ń lọ sí ìsàlẹ̀ sí. Ẹ ká wo market tó wà ń bí. Fún àpẹẹrẹ, tẹ́ bá wo bí, a ní òkè tó wà ń bí, a ní ìsàlẹ̀ ń bí, a ní ìsàlẹ̀ ń bí, a ní òkè ń bí. Now, ẹ ká wò pé bóyá a kọ́kọ́ fẹ́ gbé òkè tó wà ń bí, a fẹ́ gbé yẹ̀wò mọ́ òkè tó wà ń bí. Náà ẹ ká wò, ẹ ká sọ pé bóyá òkè, ẹ ká sọ pé òkè tó wà ń bí yìí la fẹ́ gbé yẹ̀wò mọ́ òkè tó wà mọ́ ìsàlẹ̀ tó wà ń bí. Ìyẹn túmọ̀ sí pé à á fa Fibonacci wa. Ẹ ká ṣe chart kó tóbi. Ẹ ká parí, ká tuntun ṣe padà. Mo fẹ́ kẹ́ rí dáadáa. Àti rí báyìí. A fẹ́ gbé òkè tó wà ń bí, a fẹ́ gbé yẹ̀wò mọ́ ìsàlẹ̀ tó wà ń bí. À á lọ fa Fibonacci wa, à á fà láti òkè tó wà ń bí, à á fà wá sí ìsàlẹ̀ ń bí. Àwa wo bó tí ọjà ti rí padà. Yẹ́nì báyìí pé ọjà dé 0.786. Ìyẹn túmọ̀ sí pé ibẹ̀ yẹn ni ọjà ti rídìí láti sell. Rí bóyá sell gidi gan.
Ó dẹ̀ ṣe kí ni? Ó ṣègbè, ó dẹ̀ sell gidi gan. Náà ẹ̀yin fúnra yín náà máa wò ó. Ẹ wá wò pé ìgbà tí ọjà wá dé 0.5 ń bí àrídìí láti tà, ẹ máa rí candlestick tó jáde ní pé candlestick tó ní agbára gan ni, tó ní ipọn. Náà ẹ ká sọ pé èèyàn tí ò mọ Fibonacci tó kàn déédéé fà sórí chart ẹ̀, tó lọ ń fà, tó lọ ń tà nígbà tó rí candlestick tó ní agbára bẹ́lẹ̀, rí pé irú ẹni bẹ́ẹ̀ kò mọ̀ nǹkan tó ń ṣe ni. Náà ẹ̀wọ̀ ẹlẹ́kejì ń bí, ó kéré. Náà ẹ̀wọ̀ ẹlẹ́kẹta tó jáde ń bí, fún ẹ̀yin tó yẹ pé ti ṣe candlestick pattern, máa mọ̀ pé dragonfly ní. Dragonfly ló sọ fún wa pé 0.786 òun ló fẹ́ ṣe kí ni, òun ló fẹ́ kí ọjà kó ṣe kí ni, kó tà. Ṣe rí pé ìgbà tí dragonfly ń jáde, kí ló ṣẹlẹ̀? Ọjà ṣe kí ni? Ó ṣègbè lójijì. Náà èèyàn tó lo orú trade báyìí, tó lo concept yìí, tó wọlé ń bí, tó sell ń bí, tó fi stop loss ẹ̀ sí òkè one, tó dẹ̀ ta lọ sí ìsàlẹ̀, ṣe máa rí iye tó jèrè? 3.5. Ìyẹn túmọ̀ sí pé tírú ẹni bẹ́ẹ̀ bá fi 1,000, ìyẹn ẹgbẹ̀rún dọ́là kan sínú ọjà yìí, á ti jèrè 3,500 yẹn, $3,500 pẹ̀lú Fibonacci trading strategy. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? Ká tó wá tẹ̀síwájú, ká sọ wípé pàtà trade lè tán, a tún wá rí pé ọjà yẹn ó tún yí ní àti ìsàlẹ̀ ń bí. A wá fẹ́ wò ó pé à ṣó ní débi 0.318 wa òbíbí ìlú òkè tó ga jù. Àtúnṣe kí ni? Àfa Fibonacci wa ní àtòkè ń bí, àfọwá ìsàlẹ̀. Ṣẹ̀rí báyìí pé kò dé 0.5? Ìyẹn túmọ̀ sí pé concept tó ṣẹlẹ̀ ń bí kò ṣe kí ni, kò wúlò pẹ̀lú Fibonacci. Concept tó ṣẹlẹ̀ ń bí kò faramọ́ Fibonacci. Kò tó ṣẹlẹ̀ ń bẹ̀ nìyẹn. Àtúnṣe kí ni? Àtúnṣe kí ni? Àtúntẹ̀ sí síwájú. Tabatuwo bíi náà, a rí pé òkè tó ga jù ń bí òun ní, ìsàlẹ̀ tó ga jù ń bí òun ní. Àwa lo Fibonacci wa ní àti bíbí wá sí ìsàlẹ̀ náà. Ṣe rí báyìí pé Fibonacci ò ṣiṣẹ́ ń bì? Kí ló ṣẹlẹ̀? Ó ṣe kí ni? Àwọn tó fẹ́ tà ń bí, ó ṣe kí ni? Ó hit stop loss wọn. Àìdá fi sọ wípé a gbọ́dọ̀ máa ṣe kí ni, ní stop loss nìyẹn. Náà ẹ wá imagine pé èèyàn tó ń lo Fibonacci tó jẹ́ pé ó rí 3,500 ń bí yẹn, $3,500. Now ó wá lose 1,000 bí yẹn, túmọ̀ sí pé ó sì ní èrè $2,500. But èèyàn tí ò manage risk ẹ̀, tí ò wo ewu tó wà ní ọjà, tó jẹ́ èèyàn tó yẹ pé ó wà greedy, tó jẹ́ olójú kò mú kúrò, tó wò pé, "Ah, mo ti make 3,500 fún bí ẹ kì í sọ́dà 4,000, 10,000," tó risk gbogbo owó tó ti make bí ẹ pé gbogbo ẹ̀ ti lọ. Ṣùgbọ́n èèyàn tó yẹ pé ó mọ̀ pé trading ọjà tó ní ewu ni, business ni, a gbọ́dọ̀ máa wo ewu tó wà ní ọjà tó di pé a máa wo èrè. Irú èèyàn bílẹ̀, 1,000 péré ni ó máa ṣègbé, ó sì máa ní 2,500 èrè tó kù sílẹ̀. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? Báyìí ni a ṣe ń lo Fibonacci ní ọjà tó ń lọ sísàlẹ̀. Báwo la ṣe ń lo take profit àti stop loss tá a bá ń ṣe buy sell pẹ̀lú Fibonacci? Now, tá a bá ń ṣe buy sell pẹ̀lú Fibonacci, a gbọ́dọ̀ mọ̀ wípé Fibonacci wa, àwọn level tí a ní. Fún àpẹẹrẹ, ká padà sórí chart yìí. Tí a bá ń wo ọjà tó wà ń bí, a máa rí pé ní àti low ń bí dé òkè ń bí, a fẹ́ fa Fibonacci wa ní àti bí lọ sí òkè, a fà lọ sí òkè ń bí, a rí pé 0.5 ní a ti rí bullish candlestick. Now, tí a bá ń buy ń bí, tí a buy ń bí now, ibi tó yẹ ká fi stop loss wá sí ní abẹ́ candlestick tí a lò fún buy. Tẹ́ bá wo candlestick tó wà ń bí tá a lò fún buy, tá bá ní ká wò ó ní abẹ́ òtítọ́ àti òdodo, èmi ò lè lo candlestick fún buy torí pé candlestick yìí kò ń ṣe candlestick tó ní agbára. Tá bá fẹ́ rà, tá bá fẹ́ tà nú ọjà, kò kàn ṣe pé ká kàn máa wọlé anyhow. A gbọ́dọ̀ máa rí ìdí tó jọ ojú tó ní agbára. Tí èmi bá ń lo Fibonacci ń bí, èmi ò ní buy pẹ̀lú candlestick tó jáde nítorí pé candlestick tó jáde ń bí kò ṣe candlestick tó ní agbára tó jọ ojú. A gbọ́dọ̀ wà discipline tá a bá fẹ́ mú owó jáde nínú ọjà. Kò ṣe gbogbo kan lẹ́yìn a máa trade. Kẹ́kẹ́ lọ sí ọjà míì náà. Ẹ̀ka ọjà tó wà ń bí, ìsàlẹ̀ ní, òkè tó ga jù ní. Ẹ̀ka Fibonacci wa ní àti bí lọ sí òkè. Now, nírú ọjà tó wà ní báyìí, mo lè rà. Kí ni ìdí? Ìdí ẹ̀ ni pé mo rí bullish engulfing. Bullish engulfing wà ní ara candlestick pattern tá a kọ́ wa pé tá a bá ti rí inú ọjà, ó máa sọ fún wa pé ọjà ní orí ọ̀fẹ́ láti rà. Ṣẹ̀rí ń bí bó ṣe lọ sí òkè? Now, ìyẹn túmọ̀ sí pé mo lè ra bullish engulfing bí, kí n fi entry mi síbí, kí n wá fi stop loss mi sí bí 0.618 tàbí abẹ́ bullish engulfing yìí, kí n dẹ̀ ṣe kí ni, kí n ride the market lọ, kí n target bí two tàbí times three òye tí mo fi ń ṣòwò. Ẹ ká wò, ṣe rí pé mo rí ìlọ́po mẹ́ta tí mo fi ṣòwò bí? Yẹn túmọ̀ sí pé Èyí tó bá lo $1,000 níbí fún òwò níbí, ó jèrè $3,000 yẹn, ìlọ́po mẹ́ta oye tó fi sínú ọjà yìí. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? Àpẹẹrẹ nìyẹn. Ká tó lọ sẹ́yìn bí ká wá mi. Now, ẹ ká wo èèyàn tó ṣe títà ń bí náà, tí ó wo ọjà láti òkè ń bí wá sí abẹ́ ń bí, tó wá fi Fibonacci ẹ̀ sí òkè ń bí, tó fà wá sí ìsàlẹ̀, tó wá tà pẹ̀lú dragonfly tí a ní níbí, torí pé dragonfly sọ fún wa pé tó bá ti jáde nínú ọjà, ó ní agbára láti ṣe kíni, láti jẹ́ kí ọjà kó ṣègbè lọ sí ìsàlẹ̀. Now, ẹni tó wọlé ń bí fún títà, tó wọlé ń bí, á fi stop loss ẹ̀ sí òkè bí one bí tàbí òkè doji yẹn. Ṣùgbọ́n tó bá fi sí one, ó sì better. Tó bá fà lọ sí ìsàlẹ̀ ń bí, ẹ rí i pé ó ní ìlọ́po mẹ́ta. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? Báyìí ni a ṣe ń lo Fibonacci. Yẹn túmọ̀ sí pé tá a bá fẹ́ lo Fibonacci wa, tá a bá ti fa Fibonacci wa sórí chart, bóyá a fẹ́ tà ní fún àpẹẹrẹ, tá a bá fẹ́ tà, tá a bá fa Fibonacci wa sórí chart, level tá a bá ti lò tá a fi wọlé fún títà, fún àpẹẹrẹ, tá a bá lo 0.5, yẹn túmọ̀ sí pé kí stop loss wa kó wà ní òkè 0.618. Tá a bá lo 0.618, kí stop loss wa kó wà ní òkè 0.786. Tá a bá lo 0.786, stop loss wa kó wà ní òkè 1. Eléyìí máa ràn wá lọ́wọ́, torí ìgbà míì a lè rí candlestick pattern tó jáde. Fún àpẹẹrẹ, bá wo dragonfly tó jáde ń bí, ṣe rí i pé bearish candlestick tó lọ ìsàlẹ̀ yìí, ó sì lọ sí òkè dragonfly yẹn? Ẹ ká wò dáadáa. Tẹ bá gbé yẹ̀wò dáadáa, tẹ bá wò kan ta níbí, ẹ máa wò ó, ẹ máa rí i pé ìgbà tí dragonfly yìí jáde, kí ló ṣẹlẹ̀? Candlestick tó jáde lẹ́yìn ẹ̀ ṣe kí ni? Ó sì sweep tàbí ó sì lọ sí òkè, ó sì kọjá òkè dragonfly yìí. Ṣe rí irú èèyàn tó fi stop loss ẹ̀ sókè ń bí? Ẹ rí i pé bíbí ni market máa take it out, market máa hit ẹ̀. Ara ìta fi máa sọ wípé ká máa fi stop loss wa sí òkè level tó lọ sí òkè kọjá Fibonacci wa nìyẹn. Eléyìí máa ràn wá lọ́wọ́ láti lè má máa pàdánù tàbí láti máa escape àwọn páńpẹ́ tí ọjà fẹ́ fi sínú ọjà. Ìyẹn túmọ̀ sí pé irú èèyàn tó fẹ́ tà ń bí, tí ó bá wọ bí, tó lo bí wá sí ìsàlẹ̀, gbà tó rí pé ọjà ṣe kinní bí, tó fi Fibonacci ẹ̀ sí bíbí, tó fà wá sí ìsàlẹ̀ ń bí, tó wá ṣe kíni, tó ń sell ń bí, tó fi stop loss ẹ̀ sókè ń bí, tó dẹ̀ target wá sí ìsàlẹ̀ ń bí, ṣe rí pé ó ní ìlọ́po mẹ́ta nínú ọjà? Ṣe rí bẹ́ẹ̀ yẹn? Ṣe rí pé ìyẹn wà pa? Tó bá dẹ̀ yẹ pé 0.618 ní, tá a bá wọlé 0.618, ká fi stop loss wá sí òkè 0.718. Irú èèyàn tó bá tà ń bí báyìí, market máa take care. Ìdí ni pé níbi àárírìdí tó sọ fún wa pé kí a tà, bullish candlestick ní. So ọjà náà tó ń lọ sí òkè, ọjà tó máa ń lọ sí òkè náà, fún àpẹẹrẹ, bóyá a ti wo abẹ́ ń bí, a ti wo òkè tó ga jù ń bí, àwa fa Fibonacci wa láti abẹ́ ń bí, a fà lọ sí òkè ń bí. A rí báyìí pé a rí bullish engulfing tó jáde ní kíni, 0.786. Ṣẹ̀rí báyìí? Bullish engulfing bàtà rí pé ó jáde, àti wá lè rà. Ìgbà tó jáde 0.618, a nídìí tó sọ fún wa pé ká rà, a kàn rí sell candlestick là ń rí. Bearish candlestick náà ni a rí ní 0.5. Ìgbà tó jáde 0.786 ni a ti rí ìdí tó sọ fún wa pé a lè ṣe kíni, a lè rà nínú ọjà, tó rí pé a ti rí candlestick pattern tó sọ fún wa pé ọjà fẹ́ ṣe kíni, ó ti ṣetán láti rìnrìn àjò lọ sí òkè. Now, tá bá buy ń bí, àbí stop loss wa sí abẹ́ one bí, àtẹ̀lọ́jà yẹn lọ sí òkè. Ṣe rí pé a ní ìlọ́po méjì àti ibi méje? Ṣùgbọ́n nígbà míì, tá bá rí pé one wa ti fẹ́ jìnnà jù, a lè gbé wá sí òkè díẹ̀ sí, ṣùgbọ́n kó wà ní àárín 0.786 yẹn àti one. Tẹ̀lé bá wo bíbá yẹn, parí pé stop loss yẹn ti fẹ́ gùn jù. Tó bá di pé ó gùn jù, a lè gbé sí àárín 0.786 àti 1. Ìyẹn túmọ̀ sí pé tá a bá rí candlestick tó jáde yìí pé ó jẹ́ candlestick tó yẹ pé ó jọ ojú, tó ní agbára. Tẹ́ bá rí bullish candlestick tó jáde níbí báyìí, bullish candlestick yẹn ṣe kí ni? Ó jọ ojú, ó ní agbára. Ìyẹn túmọ̀ sí pé tí ọjà bá padà wá sísàlẹ̀ tó wá sí ìdí bullish engulfing bar, ìyẹn túmọ̀ sí pé ó ṣeé ṣe tàbí agbára tí bullish engulfing candlestick yìí ní ó ti bàjẹ́, kò ní oore ọ̀fẹ́ tàbí agbára tó pọ̀ láti sunjà lọ sí òkè mọ́. So bí ó ṣe wà nìyẹn. Báyìí ni a ṣe máa ń lo Fibonacci fún rírà àti títà nínú ọjà, àti bá ṣe máa ń set stop loss wa. Àti wá fún wa níṣẹ́ àmúlọlé, ká lọ ya Fibonacci nínú ọjà tí ó ń lọ sí ìsàlẹ̀. Àá fà á. Tá bá ti wá fà á, a máa wá candlestick tó fún wa ní ìdí fún rírà nínú ọjà. Fún àpẹẹrẹ, tẹ́ bá wo sàlẹ̀ ń bí, Lọ sí òkè ń bí. Tá bá fa Fibonacci wa ní àti bí, ẹ ká wò bóyá dé 0.318. Ẹ rí pé ó dé 0.382. Ṣe rí bullish engulfing candlestick? Ó jáde ní 0.5. Now, tẹ bá rí bullish engulfing candlestick ń bí báyìí, ẹ ti máa rí pé ìgbà tó jáde, ó tún wá lọ jẹ́ level tá break ń bí. Ṣe rí? That is break and retest. Nírú bí báyìí a lè rà. Tá bá rà nírú bí báyìí, tara bullish engulfing candlestick yìí, àfi stop loss wá sí ìsàlẹ̀ 0.618. Tẹ bá rí, ṣe rí báyìí pé a ní kí ni 2.6 nínú ọjà yìí. Ṣe rí bí ó ṣe wà nìyẹn. So iṣẹ́ àmúlọlé wa ni pé ká lọ ṣe kí ni, káà náà ká lọ ṣe kí ni, ká lọ fa Fibonacci nínú ọjà tí ó ń lọ sí ìsàlẹ̀, ká lè mọ̀ pé bóyá ó yé wa tàbí kò yé wa. Tá bá tún wo ọjà tó wà ń bí náà, ní àti òkè ń bí wá sí ìsàlẹ̀ ń bí, ẹ ká wo Fibonacci wa. Tá bá fà láti òkè ń bí wá ìsàlẹ̀ ń bí, ṣe rí pé 0.618 ni ó fún wa ní sell. Ṣe rí, tá bá wọlé ń bí, ṣe rí pé break bí ní ó retest ẹ̀, break support a ní ń bí, òun ló gbèjà lọ sí òkè tó ga jù ń bí. Ṣe rí pé òkè yìí ó ga jù òkè tó wà ń bí lọ. Fún ẹ̀yin tó yẹ pé ẹ ti ṣe market structure tàbí ẹ ti wo fídíò market structure, jọ ẹ lọ wo market structure kẹ́ tó máa wo fídíò Fibonacci, torí pé láì wo fídíò market structure, ẹ ní mọ àwọn òkè àti àwọn abẹ́ tí ó yẹ kẹ́ máa lo Fibonacci yín sí, torí pé tẹ́ bá wo òkè tó wà níbí báyìí, òkè tó wà níbí báyìí ó ṣe kí ni? Strong high ní, torí high yìí ló ṣe kí ni? Òun ló fọ́ low bí, òun ló fọ́ strong low bí. So ẹ̀yin tẹ̀ tí wo fídíò market structure, tẹ̀ tí mọ strong high, strong low, ẹ lọ wo fídíò yẹn. Link láti wo fídíò yẹn ó wà ní abẹ́ fídíò yìí. Tẹ́ ẹ bá wo fídíò yẹn, ẹ ní mọ̀ nǹkan tí Fibonacci tẹ́ ẹ máa lò fún o. Ṣẹ̀rí bẹ́yẹn? Now, èèyàn tó sell ní àti bí báyìí, tó fi stop loss ẹ̀ sí bí òkè níbi 0.71, 0.786, tó lò lọ sísàlẹ̀, ó rí ìlọ́po méjì tó di pé ọjà ṣe kí ni, ó tẹ̀ lọ síwájú. So báyìí ni a ṣe máa lo Fibonacci. Now, iṣẹ́ àmúlọlé yín ni pé ẹ lọ sórí chart yín, kẹ́ lọ fa Fibonacci sí orí ọjà tó ń lọ sí ìsàlẹ̀. Ṣé kíláàsì yìí ṣó yé yín? Ẹ gbádùn ẹ̀? Ṣé béèrè wà? Kò sí béèrè. Now, ẹ lọ ṣiṣẹ́ àmúlọlé yín. Fẹ́yìn tó yẹ pé fẹ́ darapọ̀ mọ́ iléèwé wa, Mọ́kọ́lá ni a wà nílùú Ìbàdàn. Ẹ lè pè wá sórí 09060201255 láti darapọ̀ mọ́ yàrá kẹ́kọ̀ọ́ wa. A ní online class àti physical class. Online class wa rọrùn. Bí a ṣe ń ṣe online class yìí náà ni a máa ṣe tẹ́ pé ẹ máa wò wá lórí screen yín, ẹ enable kámẹ́rà yín, màá enable kámẹ́rà mi. Bí ẹ ṣe wò mí náà lè ṣe máa wò mí, èmi náà lè máa wò yín, ẹ máa gbọ́ mi, èmi náà mo lè sọ pé kẹ́ switch on mic yín, kẹ́ bá mi sọ̀rọ̀, kẹ́ bí mi ní ìbéèrè, ẹ máa béèrè lọ́wọ́ mi. Tá bá tó wá parí kíláàsì náà, kíláàsì bá ṣe ń ṣe bá àti record ẹ̀, àti wá send yín ní link kíláàsì yẹn, fídíò kíláàsì yẹn á wà pẹ̀lú yín títí ayérayé. Ẹ lè máa wò nígbàkigbà tó bá wù yín. Ẹ̀yin náà tó bá yẹ pé ẹ miss class, tẹ ráyè wá sí class, bóyá pé bó jẹ́ pé ẹ wà níbi iṣẹ́ ni tàbí alẹ́ ni ní ọ̀dọ̀ yín, tẹ ráyè wá sí class, tàbí bóyá ẹ ti ẹ gbàgbé ni, tẹ bá parí class, ẹ gba link class yẹn, ẹ lè wo class yẹn bí a ṣe record ẹ̀. Tẹ bá ní ìbéèrè náà, ẹ lè béèrè béèrè, à lè dá yín lóhùn ní Telegram wa. Àwọn customer support wa 24/7, wọ́n wà available láti dá yín lóhùn. Ẹ wo link tó wà lábẹ́ fídíò yìí láti lè tẹ̀síwájú láti lè darapọ̀ mọ́ wa. Ẹ̀yin náà tẹ nífẹ̀ẹ́ sí trading signal, tẹ fẹ́ wọnú trading signals community wa, ẹ wo àwọn link tó wà lábẹ́ fídíò yìí láti wo àwọn ipasẹ̀ tẹ máa tẹ̀ láti lè wọnú trading signals community wa. Ẹ ṣé, a máa rí inú fídíò tí ó ń bọ̀ lọ́nà. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ wá comment sílẹ̀ pé ó wù mí, ó yé mi. Ẹ ṣé, tàbí kẹ́ béèrè ìbéèrè, tàbí kẹ́ sọ̀rọ̀ fídíò tẹ́ bẹ́ fẹ́ ká ṣe nínú àwọn fídíò wa tó ń bọ̀ lọ́nà. Ẹ ṣé, ẹ subscribe, ẹ tẹ̀lé YouTube channel wa Yorùbá ní Yorùbá Trading Academy Chart Empire. Ẹ tún tẹ̀lé English profile wa náà fún ẹ̀yin tó jẹ́ pé ẹ tún nífẹ̀ẹ́ sí fídíò ní èdè Gẹ̀ẹ́sì. A ní online class náà ní èdè Gẹ̀ẹ́sì ní English. Ẹ tẹ̀lé profile wa náà ní orí YouTube, Chart Empire Trading Institute, Chart Empire Trading Academy ní English profile wa. Tí Yorùbá wa ní Yorùbá Trading Academy Chart Empire. Ẹ ṣé.